Ẹ jọ̀ọ́, bá ń gba fóònù mi dání. Ẹ̀yin nìkan ò lè gbé mi o. Ẹnìkan ò lè gbé mi.
Ẹ̀yà, ẹ̀yà.
Ẹnìkan ò lè gbé mi.
Ẹ̀yà, ẹ̀yà. Ṣèbórí àga lágbèrè sí? Ṣé ẹ ti bẹ̀rẹ̀?
Ọ̀gá yẹn kò mọ̀ mí gbé dáadáa.
Ó yẹ ẹ̀dá tó wà ń bọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá ń gbé ẹsẹ̀ mi yẹn o.
Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ gbé báyìí.
Ẹsẹ̀ wọn ká sókè jù. Ẹsẹ̀ wọn ká sókè jù.
Ṣé bí ẹni ká gbé sókè? Lẹ́gbẹ̀ẹ́ wọn àbí?
Ẹ sún sẹ́gbẹ̀ẹ́ dájú.
Ẹ jẹ́ ó súnmọ́ wọn.
Lovers all over the world.
Ó ti dà báyìí.
Oya, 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 oya. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Gbé ojú wọn. Ṣé ẹ lè sún wọn mọ́ mi díẹ̀? Ẹ sún mọ́ mi díẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ra kẹsẹ̀ wọn. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ta ló fẹ́ gbé ń bì báyìí? Very good, very good. Lovers all over the world, ṣó mójú wọn dáadáa? Ọ̀dọ̀ wọn ni kò focus. Nígbà tí a kú òǹbí ní ọ̀sán, when we left here, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́nìkan kan sòyìnbó díẹ̀, màá sọ fúnra mi náà, ẹ má worry bàbá, we are fine. When we left here in the afternoon, we went all about sí àwọn hospitals. Wọ́n darí wa láti ibì kan síbì kan. Ṣó gbójú wọn dáadáa?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n darí wa láti ibì kan síbì kan pé kò sí ní tí wọ́n fẹ́ ṣe. And bàtà parí, bàbá náà sọ nǹkan fún mi. Wọ́n ní wọ́n ti ní káwọn má gba abẹ́rẹ́ sí àwọn nǹkan yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ bàbá spiritually, bàbá nílò deliverance tó lágbára lọ́wọ́ ọfà, lọ́wọ́ ogun, lọ́wọ́ àìsàn ìdílé, lọ́wọ́ ogun àfọwọ́fà, ogun ẹ̀jẹ̀. Bàbá nílò prayer. Bàbá needs prayer torí àti bá a ṣe ń délé léyìí, bá àti ìjókòó àti ìsinmi, bá a ṣe ń délé léyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So bí bàbá ṣe ń dé náà lánìí kan wọlé, kan change, kan ṣanra. Àwa náà ní láti jẹun. So ẹ má gbogbo ẹni tó ń gbọ́n tí mo sọ, ẹ máa ráàánú gbà.
Àmín Jésù.
Gbogbo àwọn tí ó yẹ kán wọlé, ẹ bá wa pò wọ́n wọlé pápápá. Ibi máa kún gan lálẹ́ yìí. A fẹ́ make suggestion, a fẹ́ make suggestion. Kíṣà ilé bá rọrùn torí early morning lọ́la àwa gbọ́dọ̀ padà sí Ìbàdàn. Àwa fẹ́ make suggestion since tí ò ti sí ibi tí wọ́n fẹ́ gbé bàbá lọ bí hospital bí nǹkan kan. So we want lovers all over the world, ẹ̀yin supporters wa, ẹ̀yin viewers wa, láti mú opinion wa ní gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run lọ́gbọ̀n tèmi. Bàbá nílò prayer. Kíní kì í sọ̀rọ̀ abẹ́rẹ́, ẹ máa kó oògùn jọ. Though bàbá will carry out some tests, bàbá máa carry out àwọn tests kan. Though wọ́n nílò physiotherapy, wọ́n nílò àwọn bóyá kí wọ́n fún wọn lómi díẹ̀, fún wọn lẹ́jẹ̀ díẹ̀, but pé kí wọ́n lè rìn padà, kí wọ́n lè rìn padà is not medical, is not medical. Tí bí ò bá ṣe pé Ọlọ́run kọ́ ilé náà, àwọn tó kọ́ wọ́n máa ṣe lásán. So baba needs prayer. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo, ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́, ẹ̀yin evangelist, ẹ̀yin wòlíì, ẹ̀yin ìyá àdúà, ẹ̀yin díákọ́nì, bàbá yìí àdúà ni wọ́n nílò. Ẹ̀yin tí ẹ jẹ́ ní ẹ̀mí, ẹ fòye ẹ̀mí gbé. Bàbá needs prayer. Bàbá needs deliverance. Bàbá nílò ìtúsílẹ̀, wọ́n nílò ìtúsílẹ̀ gan. So mo dẹ̀ gbàdúrà bàbá, èmi ò ti sọ fún yín lọ́sàn-án, ẹ fẹsẹ̀ yín méjì rìn.
Àmín, àmín.
Mo ti sọ fún yín lọ́sàn-án.
Àmín, àmín.
Bàbá, ẹ jẹ́ n bí yín léèrè, ẹ tọmọdún mélòó báyìí?
Ah,
Súnmọ́ wọn.
Ká mọ́ pààrọ̀ báyìí o. Ní June June 12 yìí.
June 12 yìí.
Ẹ mo pé 65.
June 12 ilẹ̀ pé 65. Bàbá ẹ̀ ṣì young boy ni yín bàbá, ẹ̀ tí ìwọ 90.
Bẹ́ẹ̀ni.
À ń bọ̀bọ̀ yín ni yín, ẹ sì wá ń gbòòrò bàbá. Tí Ọlọ́run bá dá okun yín padà, tí mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé yóò ṣe in tó ń gbénu mi ju tí ń gbénu ayé lọ. Ohun tẹ̀mí ń gbọ́, mi kì í dití sí i. Mo mọ tí mò ń gbọ́, mo mọ tí mò ń rí. Kí n tó débí, mo mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Bàbá, ẹ fi ẹsẹ̀ yín rìn.
Àmín, àmín.
You will not die but live in the name of Jesus.
Àmín, àmín Jésù. Amen.
So bàbá rè Adó Èkìtì la ṣe wá o.
Bẹ́ẹ̀ni.
So àwọn ń wò bá a ṣe lọ káàkiri látọ̀sán yẹn tá a dúró tí hospital tán ní òkè àwọn olóṣè yẹn kan bí ká gbọ́n lọ́bẹ̀ yẹn. So gbàtírìn yẹn ń lọ fà á ní láti padà wá sílé pé òkè, ẹ jẹ́ ká make plan wa again. Bàbá máa lọ sí hospital o, don't quote me wrong. Bàbá máa lọ hospital, wọ́n á carry out test, wọ́n máa ṣe physiotherapy, omi tó bá nílò, ẹ̀jẹ̀ tó bá nílò, ṣẹ̀mọ̀ àwọn nǹkan yẹn. But pé ntọ́rọ̀ bàbá ó fi gbọ́ gangan gangan, tọ́rọ̀ wọn ó fi gbọ́, àdúrà ni sà, prayer ni, àdúrà ni sà. Kò sí ní tó le. Mo dẹ̀ gbàgbọ́ nú agbára àdúrà. Mo gbàgbọ́ gan pé kò sí nǹkan kan tí Ọlọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá sẹ́yìn náà gbàgbọ́?
Mo gbàgbọ́.
Ṣé ẹ gbàgbọ́ dáadáa?
Mo gbàgbọ́, mo gbàgbọ́.
Kí lójú wá rí lọ́sàn-án? Ẹ ṣàlàyé fáwọn èèyàn díẹ̀.
Ah, ẹ wo, ó lágbára. Ṣé ibi tá a hospital tán gbé mi lọ la fẹ́ sọ ni? Ibi tá a kọ́ dé tán ni, ah, irọ́ o, àwọn ò lè ṣe nǹkan kan bí àbí tá a bá lọ sí Ìdó. A tún lọ ọ̀nà gan-an.
Ọ̀nà gan tó dá gbẹ tó jó jìnnà.
Mọ́tò tún bàjẹ́. So, kò sí nǹkan tá a lè ṣe, àṣà ní fi mọ́tò lẹ̀ síbẹ̀. Ọ̀nà yẹn ò tiẹ̀ dá la fi ronú pé ókè, ká padà wá sílé. Èmi tiẹ̀ ń sọ fún wọn pé ibi tí alàgbà bá ń lọ lèmi náà lọ, ibi tí wọ́n bá rí Mo ní ibi tẹ́ bá ń lọ lèmi náà ń lọ, ibi tẹ́ bá fẹ́ gbé mi lọ, ẹ gbé mi lọ, mí níbì kankan.
Kí lẹ pè é?
Bó jẹ́ Ìbàdàn ni, mo ti di ẹrù mi.
Ẹ ti di ẹrù yín.
Ah, ah, báàgì mi wà mẹ́rin, mo ti di.
Ohun tí mo post lọ́sàn-án mi tí ì sọ fún bàbá o. Bàbá, kílẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ṣe jókòó yìí? Èrò pọ̀ tó ń wò yín, ẹ bá àwọn èèyàn tó ń wò wọ́n.
7.8K.
Bàbá, kílẹ̀ fẹ́ gangan? Kílẹ̀ fẹ́ gangan?
Ẹ o, ṣe rí àdúrà kára mi kọ́kọ́ yá.
Àdúrà.
Bẹ́ẹ̀ ni o, kára mi yá, kí n fẹsẹ̀ méjèèjì yìí kí n fi rìn.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ ò, kọ́lọ́n bá mi dójú tẹ lẹ́gàn, kọ́lọ́n bá mi dójú tẹ àwọn ẹni ibi.
Àmín.
Lẹ́yìn sára mi bá yá tí n bá rìn, ẹ o, àwọn nǹkan tó kù, mo mọ̀ pé lágbára Ọlọ́run àgbàlá ẹ Gabriel a máa ṣe èyí tó kù lẹ́sẹẹsẹ.
Bẹ́ẹ̀ni, báyìí sì ń ṣe ẹ fẹ́ kù ní ilé yín ni? Kí lẹ rò pa lè ṣe fún yín ní báyìí pẹ̀lú health yín yìí?
Ẹ o, mo ní ẹ jẹ́ kí n máa tẹ̀lé yín lọ Ìbàdàn. Bó jẹ́ ṣọ́ọ̀ṣì yín ni màá máa gbé for some time, màá mo fara mọ́. Bára mi yá gan, mi kúrò n'Ìbàdàn mọ́.
Bára yín yẹ ẹ̀fẹ́ kó má dẹ̀ mọ́.
Mi tiẹ̀ kúrò ńbẹ̀.
Adó Èkìtì lẹ́ máa wá bàbá.
Ibẹ̀ mo Adó Ìbàdàn mo ti dàgbà, so ilé bàbá ọmọ kì í bọ́mọ lẹ́rù.
Lovers all over the world, ọ̀rọ̀ yìí ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ gbogbo àwọn olùfẹ́ wa pátá jákèjádò ayé. This issue has been spread out to our lovers and supporters all over the world. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bí mo ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó, mi ò kì í dá nǹkan ṣe lẹ́yìn ẹ̀yin supporters wa, because ẹ̀yin ni Ọlọ́run fi tì wá. Ẹ̀yin náà wò ó sìn lẹ́nu ọ̀sán nígbà tá a kùn life lọ́sàn-án, èló la rí lọ́sàn-án yẹn?
3.1, sir.
3.1.
Yes, sir.
Lẹ́nu alẹ́ bí mo ṣe ń jókòó yìí, 5 million. Gbà tí màá tún wò sí 5.1, tí màá tún wò sí ká tó ṣe láì jẹ́ tún wo 5.1 lẹ́nu ọ̀sán mọ́sìn.
Dúpẹ́ o, ẹ ṣé mo Ẹ ṣé, mo
Ṣágbára wa ni. Ẹ̀yin ni Ọlọ́run ń lò. Ọlọ́run rẹ̀ ní fi í sílẹ̀.
Àmín, àmín, àmín.
Mọ̀bá àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Lẹ́nu alẹ́ yìí wọ́n ti dá 5 million.
Èmi náà rí, ó yà mí lẹ́nu.
₦5 million.
Ẹ wo, oúnjẹ gan ò lọ lẹ́nu mi mọ́. Inú mi ti dùn tayọ pé bóyá kí lèèyàn fẹ́ jẹ. Mo kàn ń ṣe hà ni, mo kàn ń ṣe hà ni wípé èmi náà, èmi náà, ah.
Bàbá, ẹ̀ lè kú.
Àmín.
Ṣe mọ̀ pé ire yìí bó ṣe dé yìí, ẹ̀ lè jẹ́nu àìsàn. Ẹ̀ lè kú.
Àmín, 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 Àmín.
Ẹ̀ lè rọ́. Uh-uh. Èrò tó ní sí wa, ó ní èrò àlàáfíà ni. Ó ní kì í ṣe ti ibi, kì í ṣe bí ó ní àlàáfíà mi, ìwé Jòhánù, àlàáfíà mi ni mo fi lẹ̀ fún yín, kì í ṣe bí ayé tí fi fún ni tí tún gbà á.
Padà.
Ọlọ́run ó fún yín ní àlàáfíà tí ayé ò lè gbà.
Àmín Jésù. Àmín Jésù, àmín Jésù.
Bẹ́ẹ̀ bàbá, Olúwa kàn ní kí n sọ nǹkan fún yín.
Màá sọ bí náà báwọn yẹn ṣe ń gbọ́. Olúwa ní kẹ́ lọ́ máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ọlọ́run ọba, ojoojúmọ́ náà ni mo ń tọrọ ìdáríjì.
Olúwa ní kẹ́ máa ṣe nìyẹn.
Mo ń sọ fọlọ́run tó bá nírìn tí mo ti rìn tó ń bí Ọlọ́run nínú sí mi, kọ́lọ́run dáríjì mi.
Ẹni kí ni bàbá?
Tó bá ní àwọn ìrìn tí mo ti rìn tí inú Ọlọ́run ò dùn sí, kọ́lọ́run dáríjì mi. Tó bá ní nǹkan tí mo ti ṣe, yálà ní kọ̀kọ̀ ní gbangba, tí inú Ọlọ́run ò dùn sí, kọ́lọ́run kó dáríjì mi. Bóyá mo sọ̀rọ̀ sí èèyàn ní o, bóyá mo torí mi ò tiẹ̀ èèyàn mọ̀ rìn kórí má mì. Gbogbo adẹ̀ ní ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ìdáríjì ẹ̀ṣẹ̀ ló ṣe kókó. Torí ẹ̀ mo ṣe ń bẹ Ọlọ́run lójoojúmọ́ pé kó wá wò mí lọ́lá àánú ẹ̀. Àánú ẹ̀ ló lè fi gbé mi dúró. Kó wá fi àánú ẹ̀ kó fi gbé mi dúró. Àánú ẹ̀ yẹn kó wá fi gbé mi dúró kí n fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀ sí rìn padà.
Àmín.
Kó má wo gbogbo àṣìṣe mi, kó má wo gbogbo nǹkan tí mo ti ṣe sẹ́yìn, torí wọ́n ní ọmọdé kì í mẹ̀kọ́ jẹ kó má rà lọ́wọ́. Mi mọ bí mo ṣe fẹ́ ṣe ń gbà tí mo wà lọ́dọ̀ọ́ tí mo jẹ́ musician ni, àbí ìgbà tí mo wà lọ́dọ̀ọ́ tí mo ń ṣe backup lẹ́yìn eléré, àìmọye eléré tí mo ṣe backup, tá travel, ṣe gbogbo ẹ̀, mo tún ṣe tíátà. Mi mọ kọ́lọ́run ṣàdáríjì mi. Ìdáríjì ẹ̀ṣẹ̀ ni mo ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run dáríjì mi o.
So lovers all over the world, ah, ẹ wá máa pè wọlé báyìí. A fẹ́ gbọ́ kí làwọn èèyàn fẹ́ sọ, a fẹ́ gbọ́ kí làwọn èèyàn fẹ́ sọ. 07054900751. A fẹ́ gbọ́ tẹ́ fẹ́ sọ ni o fún ìṣẹ́jú 5. Hello ma, sórí àti sórí ètò lẹ́wà, ẹ máa ṣe ẹ bẹ́ẹ̀. Yes ma, yes ma, pápápá ma.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní í ṣe oore sí o.
Àmín.
Ètò ni mo wà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí wọ́n gbé wọn, tí wọ́n bá dé Ìbàdàn, ẹ jẹ́ kí wọ́n gbé wọn lọ sí UCH. Terry condition bàbá, most general hospitals will reject him, but ẹ jẹ́ kí wọ́n gbé wọn lọ sí UCH. Ìyàwó wọn wà nìbàdàn. Tí wọ́n bá yìí jẹ́ wọ́n tó bá jẹ́ pé àwọn àtìyàwó wọn yìí wà together, kí wọ́n involve ìyàwó wọn, ọmọ wọn, ẹbí wọn.
Kí wọ́n kọ́ gbé wọn lọ sí UCH nìbàdàn náà. Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé mà. Ẹnìkan ní kán kọ́ gbé wọn lọ sí UCH nìbàdàn. Èèyàn mélòó ló ń wà lórí TikTok?
733.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wà lórí TikTok, God bless you. Ẹni ní kán kọ́ gbé wọn lọ sí UCH tàbá dé sí Ìbàdàn. Ó yẹ máa pọ̀ lé 07054900751. Bàbá, kí lẹ ní sọ pẹ̀lú owó táwọn èèyàn dá fún yín lọ́sàn-án sí alẹ́ yìí? Kí lẹ sọ? Kí lẹ fẹ́ sọ?
Ẹ wò ó, ọ̀rọ̀ kọjá sísọ. Mi mọ tí mo lè sọ toró bá mi lójijì, mi lérò ẹ̀. Ṣe é pé nǹkan tí èèyàn ò bá fọkàn sí tó bá wá ń ṣẹlẹ̀, èèyàn á kàn máa ṣe hà, èèyàn máa ṣe hà ni. Ṣùgbọ́n kò sí méjì, kò sí méní, kò sí méjì ju pé mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá, home and abroad. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sétò yìí, tẹ́ ẹ jẹ́ kójú ó tì mí, tẹ́ ẹ tì mí lẹ́yìn ní tọ́rọ́ kọ́bọ̀. Ah, owó tẹ́ ẹ náà ò ní gbé o.
Àmín.
Owó tẹ́ ẹ náà ò ní gbé. Èdùmàrè tó mọ̀ bí àfọ̀pọ̀rọ̀pọ̀, wọn ò ní fi ń ṣàwátì láwùjọ ẹgbẹ́ rere. Àpò ṣáṣámúra kì í gbẹ, àpò yín ò ní gbẹ o. Ẹ mọ̀ ni mo pọ̀fọ̀, ẹ jọ̀ọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Hello ma, sórí ètò lẹ́wà. Yes ma, yes ma, yes.
Mo mọ̀, ẹ kú iṣẹ́ Olúwa sà.
Yes ma.
Ẹ wo sá, mo support advice tí woman yẹn mú wá pé kó gbé wọn lọ sí Ìbàdàn, kó lọ sí UCH.
Kọ́ lọ sí UCH nìbàdàn. Okay ma.
Kó lọ tọ́jú wọn náà.
Ok ma, ẹ ṣé mummy. Thank you, mummy.
Ẹ ṣé ma, ẹ ṣé ma, ó dàárọ̀ ma.
N táwọn èèyàn ń sọ ni pé kọ́kọ́ gbọ́n lọ sí UCH nìbàdàn náà. Hello, yes ma.
Ẹ káàsán sá o.
Yes ma, ẹ ra ma. Yes ma, yes ma.
Ẹ̀kọ́ tí mo ní ṣe lọ yìí ní kẹ́ máa gbé wọn lọ.
Ok ma, ká má gbé wọn dúró sádó Èkìtì, ká má gbé wọn lọ síbàdàn.
Ẹ máa gbé wọn lọ ni.
Ok ma, ok ma.
Àmín, àmín. Ẹ ṣé mà, ẹ ṣé o.
Àmín.
Ẹ ṣé mà.
Ẹ ṣe, àwọn èèyàn ń pè wọlé gidi gan ni o. Bàbá yẹn máa dúpẹ́ pé wọ́n ṣe, wọ́n kú ọ̀rọ̀ yín o.
Ẹ ṣé o, ẹ ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn mi, ẹ kú ọ̀rọ̀ mi o. Ẹ tìyín náà ò ní bàjẹ́ o, ẹ ní rógun àìsàn.
Bàbá, àwọn èèyàn ní ká bí yín pé ọmọ mélòó lẹ bí. Àwọn èèyàn ní ká bí yín, wọ́n lọ́mọ mélòó lọ́lọ́run fún yín?
Mo bí Mo bí ọkùnrin, mo bí obìnrin o. Ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, wọn ń ka ọmọ fọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n ka ọmọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ pé mo bí ọkùnrin, mo bí obìnrin.
Ògo ni fún Kristi.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́. Ọpẹ́ olóore àdá ìdátán ni. Tí n bá ní kí n máa dúpẹ́ láti ìsìn lọ fódìdí oṣù 3, mi ì lè dúpẹ́ tán. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ lọ sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
Ẹ jọ̀ọ́, bàtà ní pé wọ́n kọ bàbá yìí lọ hospital. Mo fẹ́ recognize hospital kan fún yín ní Edo State ni. Ọdún náà wọ́n ní branch Ìbàdàn bíbá ní PI.
Ok ma.
Àwọn àgbo ló máa ń lò, àwọn Catholic ló ní, and they are trying me tí ìrírí sickness tí wọ́n kì í treat. Onídẹ̀ ní Saturday, ọ̀la Sunday wọn kì í wá, ó tún di Monday. Tẹ́ bá lọ síbẹ̀ ní Monday, wọ́n á rí bá wọn lọ sí Ewu ní Benin.
Hello. Yes, sir.
So kò sí nǹkan tí wọ́n kì í treat bẹ́ẹ̀ yẹn.
Benin. Ah, Benin jìnnà.
Wọ́n á dẹ̀ treat wọn perfect.
Yes ma, yes ma. Ẹ ní kò sí branch wọn Ìbàdàn?
Ó wà Ìbàdàn, ó wà Ìbàdàn.
Ẹ bá wa text address ibi tí branch wọn bá wà Ìbàdàn fún wọn. Ẹdó yẹn lọ fà.
PI.
Ok ma, ok ma.
Ẹ̀dọ́ Benin kọ́ ni.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin bàbá wa tí ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin mọ̀mọ́ wa, àkókò tó o láti pè wọlé. Ẹ lọ́ọ́.
Hello sir, ẹ kálẹ́ sir o.
Ẹ kalẹ́ mà.
Daddy, ẹni ẹ̀mí ní ohun ẹ̀mí máa ń yé o. Kán tó lo ẹni abẹ́rẹ́ fún ìránṣẹ́ tó wà wájú yìí yẹn, ẹ jẹ́ kí ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́ta, kí wọ́n wà fún ọjọ́ 3 fún o. Kán má dédé lọ da abẹ́rẹ́ bò wọ́n o. Ẹ máa gbàdúrà fún ogun tó fi òru wọlé sínú ayé wọn. Òru ni wọ́n parí iṣẹ́ yẹn o. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé mọ́mì wa, ẹ ṣé mà.
Ẹ ṣé o, ẹ ṣé.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé mà. God bless you.
Ẹ ṣé mà.
Ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́ta. Hello.
Yeah, orí ètò la mú wa.
Yes sir.
Yeah, suggestion ti tèmi, gbogbo nǹkan tí àwọn yẹn sọ yẹn náà ló wà òkè. But another place tí mo rò tó tún súnmọ́ òun ni OAU, teaching hospital OAU náà. Tí teaching hospital OAU náà, òun ẹ̀dẹ̀ tó busy tó UCH. Èmi tí mo bá ń sọ̀rọ̀, medical practitioner lèmi náà. So mo dẹ̀ mo ṣiṣẹ́ UCH, so mo mọ nǹkan tí mo sọ. OAU, ẹ lè option ní OAU, àwọn náà dẹ̀ wà òkè dáadáa.
OAU.
Ọlọ́run á bẹ́ẹ̀.
Ẹ ṣé daddy.
Nífẹ̀ẹ́.
Ẹ ṣé daddy, OAU. Ẹ ṣé daddy.
Ẹ ṣé sir, Ẹ ṣé.
Daddy. Thank you sir, thank you sir. Hello. Ah, ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Ntẹ́mi ó kàn mọ́ tiẹ̀ mọ́ sọ pé ní pé ẹ ṣé o. Lẹ́nu ọ̀sán yìí, bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Lẹ́nu ọ̀sán yìí, sórí ètò lẹ́wà. Bẹ́ẹ̀ ni mọ́mi wà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kọ́ má lo àgbo fún bàbá. Kidney bàbá is in a vulnerable state. Kí wọ́n má lo àgbo fún wọn, please. His kidney is in a vulnerable state. Ẹ jọ̀ọ́.
Kọ́ máa lo àgbo fún wọn.
And I know what I'm is in a vulnerable state. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Because of his health. Ẹ jọ̀ọ́.
Ó yé mi mà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. God bless you. Àwọn kan tún ní kó má lo àgbo. A ní ìṣẹ́jú bíi 5 sí i. Hello ma.
Yes, sir. Ẹ káalẹ́ sir, ẹ kú ètò sir.
Yes ma. Àmín.
Yes, sir. Mo kàn tún fẹ́ dá testify lórí àwọn nǹkan tó ti sọ ni. Ẹ jọ̀ọ́ sir, kẹ́ tó kúrò ní Èkìtì lọ́la, ẹ jẹ́ kí written document kó wà káwọn family wọn sign tàbáwọn ọmọ wípé àwọn làwọn release bàbá fún yín, kẹ́ máa gbé wọn lọ sí Ìbàdàn sir.
Yes ma, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Yes sir. Ọlọ́run ní jẹ́ ká ṣiṣẹ́.
Àmín, àmín, àmín. Àwọn kan àwọn ẹnìkan pè sí pé wọ́n ní ká tó lè gbé bàbá kúrò ní Èkìtì, ká jẹ́ kí written document wà láàrin àwọn family bàbá. Bàbá, ṣe tiẹ̀ rí family kankan? Ṣé tiẹ̀ rí family kankan?
Mi ò rí anybody o.
Àǹtí tá a rí ń bí lọ́sàn-án kọ́?
Ẹni tán bí tẹ̀lé mi ni, òun nìkan náà ni mo rí.
Tán bá gbé yín lọ síbàdàn, ta ló máa béèrè yín bí báyìí?
Kò sí. Òun gan ó fẹ́ wọ mọ́tò kó máa bọ̀ ní ọ̀la. Èmi mo ní kó jẹ́ kó di bíi Monday kó tó wá.
Ta ló máa wá mọ̀ nípa pé tẹ bá fẹ́ kú l'Adó Èkìtì, ta ló máa ṣe witness? Ta ni ẹlẹ́bímọ, ìyàwó dẹ̀ wà, ta lè máa jẹ́ kó mọ̀ pé ókè mo ti kú l'Adó Èkìtì o, wọ́n ti gbé mi lọ hospital n'Ìbàdàn o?
Ìyàwó mi wà n'Ìbàdàn.
Ìyàwó yín wà n'Ìbàdàn?
Ọmọ mi, àwọn ọmọ mi Ìbàdàn náà wà, àwọn kan wà l'Ékòó, so kò sí anybody níbí.
Ṣé kò sẹ́ni tẹ́ ẹ lè pè tí ó kàn fi jẹ́ witness pé bàbá ti kú ní?
Àbúrò mi yẹn náà ni.
Hello máa ń gbọ́ yín mà.
Ẹ gbọ́ mi, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí written document wà kẹ́ tó gbé wọn kúrò. Àwọn ń sọ ń sìn pé wọn ò ní family. Ọlọ́run má yẹ kí láburú ṣẹlẹ̀ o. Family máa yọjú o, family máa yọjú o.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, written document gbúdọ̀ wà. Thank you.
Ẹ ṣé mummy, ẹ ṣé mummy.
Èmi ò sọ pé mi ò ní family.
Bàbá ń sọ̀rọ̀.
Ẹ̀hẹ̀, mi sọ pé mi ò ní family, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn family mi mostly Ìbàdàn, Èkó náà wà. Àbúrò mi obìnrin yẹn ló wà níbí, ló lọ́kọ síbí.
Kí wàá lè fẹ́ ṣe lórí ẹ̀ ní táwọn yẹn ń sọ yìí?
Kò sí, mò ń lọ sí Ìbàdàn, bá dé Ìbàdàn, màá will call my wife. Ìyàwó tó bá dé Ìbàdàn lé ní, ìyàwó mi á yọjú, àwọn ọmọ mi á yọjú.
Ṣé ó possible kẹ́ ẹ pè wọ́n ká tó kú òǹbí?
Ẹ mo lè pè wọ́n.
Ṣé lè pè wọ́n báyìí?
Ẹ.
Ẹ bá ń bàbá mú fún wọn. Hello sir. Yes sir.
Ẹ jẹ́ kí wọ́n gbé bàbá lọ sí hospital bẹ́ẹ̀ ṣe gbé wọn lọ ẹ̀ sà. Kọ́kọ́ take care wọn ṣe ń sà.
Bẹ́ẹ̀ ni sir.
Inú ìrìn àjò tó kù, ẹ̀mí máa darí yín. Ẹ máa
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir. Ẹ ṣé sir.
Lóye yín sà.
Yes sir. Ṣé sir.
Ẹ̀mí máa darí yín inú ìrìn àjò tó kù. Lẹ́yìn ìgbà tó bá ti dé hospital, ẹ rí pé ẹ̀mí máa darí yín bẹ́ẹ̀ ṣe máa rìnrìn àjò tó kù sà.
Ẹ ṣé sir. Yes sir, yes sir, yes sir, yes sir. Bàbá ti fẹ́ pè ìyàwó wọn. Ah, nọ́mbà yìí ò lọ.
Ó pọ̀, nọ́mbà pọ̀ ń bẹ̀.
Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà.
Orí ètò mo wà sẹ́ kálẹ́ sà.
Ókè, à ń gbọ́ yín.
Ẹ kálẹ́ sà.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, lórí bàbá tí ẹ gbé yìí ní live yìí ni. Ó máa dáa kí dọ́kùnrin sìmẹ̀ǹtì ó wà dáadáa lórí rẹ̀. A ò ní ṣoore ṣe o. Ọmọlára ló ń sọ̀rọ̀ láti Ìbàdàn o.
Sọmọlára ṣọ́ọ̀ṣì wa.
Bẹ́ẹ̀ ni sà, ọmọlára ṣọ́ọ̀ṣì wa.
Exactly. We can take recognize.
Ọmọ ẹ tí ó ti yà kan ó ní dọ́kùnrin tí lára wàá gbọ́rọ̀ ẹ lọ́la, dọ́kùnrin tìmẹ̀ntì wàá sọ lójú mi lọ́la.
I know, ó ṣe mistake.
Dọ́kùnrin tìmẹ̀ntì. Yay, God bless you, ọmọlára. Yeah, nọ́mbà wọn ò lọ.
Ẹ jẹ́ nǹkan ọmọ mi bóyá ó sì wà nílé, báwo tí ì lọ school.
Hello.
Ẹ̀jọ̀ sà, ẹ káàsán sà.
Sórí ètò lẹ́wà mà.
Ẹjọ́ sà, àwọn program kan tẹ́ ẹ bá fẹ́ send owó sà, ó kéré kò kéré, ó ìsọjú rárá ni sà.
Bẹ́ẹ̀ni.
Báwo la ṣe lè send owó yìí sà?
Account number ti wà pin lórí afẹ́fẹ́ mà.
Èyí ló ṣe gbogbo wọn báyìí.
Okay ma, yes ma, yes ma, yes ma, yes ma, ẹ ṣé ma, yes ma, yes ma, yes ma. God bless you, lovers.
Mo tẹ́ ẹ̀ náà.
Okay bàbá.
Wọ́n lè
Sórí ètò lẹ́wà mà. Olúwa ló ń ṣiṣẹ́.
Hello Káyọ̀dé. Báwo ni? Mummy ẹ̀ ń kọ́, mummy ẹ̀ ń kọ́, mo ti ń pe nọ́mbà ẹ̀ tí ò lọ.
Ṣẹlẹ̀ loud speaker yẹn dẹ̀.
Mo ti ń pè é lálẹ́ báyìí, kò lọ sẹ́ẹ̀. Wọ́n ti lọ ṣọ́ọ̀ṣì. Níbo? Níbo? Ah, níbo níbẹ̀?
Ẹ ṣé mummy wa.
Okay.
God bless you.
Ṣebí ìwọ wà ń Ìbàdàn? Ẹ múra school lọ́wọ́. Ìgbà wo wá ni wọ́n máa dé? Ẹ mò ń bọ̀ ń Ìbàdàn lọ́la. Hello, mò ń bọ̀ ń Ìbàdàn lọ́la. Hello, mò ń bọ̀ ń Ìbàdàn lọ́la. Mò ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì kan, màá júwe ṣọ́ọ̀ṣì yẹn fún ẹ. So àwa bá mi ń bẹ̀.
Ṣe jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Wọ́n ní láti rí ẹ, ọmọ mi nìyẹn.
Hello, bra Káyọ̀dé. Hello, bra Káyọ̀dé.
Kí ni ẹ̀ ò láwùjọ?
Ẹ pẹ̀lẹ́, yóò dára fún yín o. A kò loud. Ṣé ẹ bra Káyọ̀dé, ṣé mo lè pè yín lórí fóònù mi? Kò sí problem, kò sí problem, nothing, kò sí nǹkan, mo kò fẹ́ pè yín ni. Ẹ kò sí nǹkan kan, mo kò fẹ́ bá yín sọ̀rọ̀ ní, bra Káyọ̀dé. Ẹ̀mí gbọ́ yín dáadáa ń bì báyìí, mo fẹ́ pè yín lórí fóònù mi kí n lè gbọ́.
Mo ní pásítọ̀ tí mò ń bọ̀ lọ́dọ̀ wọn ní ṣọ́ọ̀ṣì wọn lọ́la, mo náà fẹ́ bá ẹ sọ̀rọ̀ ní kí náà fẹ́ bá ẹ sọ tó gbóhùn mi ni. Ah, ah. Ẹ bá wọn sọ̀rọ̀ náà.
Ẹ bẹ́ẹ̀ mi wàá gbọ́ yín dáadáa bí mo fẹ́ pè yín lórí fóònù mi.
Ní ọ̀làòdù ni.
Mo fẹ́ pè yín lórí fóònù mi. Ẹ ní problem, bra Káyọ̀dé, ọ̀dọ̀ daddy la wa. Ok, ẹ gbàdá ní. Hello ma. Yes ma.
Kí ló sọ?
Àmín.
Wọ́n á pe nọ́mbà ẹ̀ ń sìn.
Ṣé àwọn ìyàwó wọn ò sí papọ̀ ni?
Wọ́n ní sẹ́yìn àtìyàwó yóò sí papọ̀ ní daddy.
Àdó lèmi wà, Ìbàdàn ló ń wà, Ìbàdàn ló ti ń ṣiṣẹ́.
Ẹ̀ ń gbàtàrà yín ò dẹ̀ yá, ọ̀dọ̀ wọn ló yẹ kẹ́ ẹ wà náà.
Mi lè lọ síbẹ̀, mi lè lọ síbẹ̀ torí Adó lèmi ń gbé, Ìbàdàn lòún ti ń ṣiṣẹ́. Nǹkan tó dẹ̀ ṣe mí, Adó ló ká mi mọ́, so ẹsẹ̀ ni ó dẹ̀ affect mi, so kò sí mo ṣe fẹ́ lọ síbàdàn látìgbà tó ti ṣe tó ti mú mi, mi ò lè lọ Ìbàdàn rárá. So òun ló wá wò mí. Sóti eyín òun ló ń wá wò mí, á dẹ̀ padà. Mi ò níṣẹ́ tí mo fẹ́ gbé fún ládó kábàá sọ pé màá ní kó jókòó tì mí ládó. Sickness ló fa oníkálukú.
Sádó, ó ti yẹ kó gbé yín lọ síbàdàn. Ó ti yẹ kó gbé yín lọ síbàdàn sódà kó má lè gbé yín lọ sí hospital, sí teaching hospital.
Hospital wà ń bí, hospital, madam, hospital wà ń bí. Èmi náà ò jókòó lásán. Mo ti lọ káàkiri káàkiri kó tó di pé mo pàdé Àgbàlá Gabriel. Kì í ṣe pé mo wà lójú kan, mi ì ṣe anything. Tó ti yé yín, mo dẹ̀ sọ pé tí bá ti dé Ìbàdàn immediately, màá pè é, màá jẹ́ kó mọ̀ pé mo ti wà ń Ìbàdàn, á dẹ̀ wá bá mi níbi tí mo bá wà.
Ok, Mr. Ademola, ẹjọ, Pastor Ademola, ẹ má bínú, mo ní Mr. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á máa kọ́ yín mọ̀ ṣe.
Àmín. Àmín.
Ẹ lo wisdom pẹ̀lú kinní yẹn o.
Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé ma, thank you ma. Ẹ ra ma. Ẹ jẹ́ ń pe nọ́mbà àbọ̀dá yẹn.
091 091.
Ẹ mú 68419.
Mo ń gbọ́ yín.
Ẹ Bra Káyọ̀dé.
Yes.
Ok, ṣọ́mọ bàbá nìyẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe. Ẹ Àgbàlá Gabriel ló ń sọ̀rọ̀. Àwa visit bàbá lórí àárẹ̀ wọn, ṣé ń gbọ́ mi? So gbà tá a lè gbọ́n lọ sáwọn hospital kan nírọ̀lẹ́ yìí, so gbà tí wọ́n gbà wọ́n, àwa ò pé wọn bàbá wa ní àwọn máa fẹ́ láti lọ hospital nìbàdàn, pé kán tẹ́kẹ̀ àwọn nìbàdàn, kọ́ lọ́n dẹ̀ ṣe dáadáa fáwọn nìbàdàn bẹ́ẹ̀. Ká tó lè gbé wọn lọ, family gbọ́dọ̀ wà include pé òkè o, kí bàbá máa lọ. Bàbá dẹ̀ pé nọ́mbà mọ́mí yín, ìyẹn ìyàwó wọn, ó dẹ̀ pé nọ́mbà wọn ò lọ.
Kò ṣe ìyàwó wọn, kò ṣe ìyàwó wọn mọ́. Ẹ là ó yá àwọn ọmọ wọn, ẹ máa là ó.
Ṣé mo sọ̀rọ̀? Ok, ẹ ok, ẹ uncle, ẹ ṣáà calm down. Ó dà, ẹ mo ṣáà ní láti pè yín, ẹ pé ẹ̀yin lọ́mọ bàbá náà.
Ara ìdí nìkan kọ́ lọ́mọ wọn tó wà ń bàdàn, last born lèmi, second to the last born ni mí.
Second to the last born níyín?
Ẹ̀hẹ́n.
Ok, ẹ ọmọ wọn níyín, uncle, ọmọ wọn níyín?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n, so a fẹ́ seek opinion ọmọ wọn kan tó di pọ́n lọ sí Ìbàdàn, so that ẹ lè mọ̀ pé bàbá ń lọ sí Ìbàdàn.
Ok.
Ẹ kúrò lórí ẹ̀.
Ok, uncle, ẹ ṣé, ẹ ṣé uncle, ẹ ṣé uncle, ẹ ṣé uncle. Ah. Bàbá, èmi ṣáà mọ̀ pé Ọlọ́run wá fún yín lálàáfíà.
Ẹ máa wò ká ní kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mi ò kì í involve anybody lórí ọ̀rọ̀ mi o.
Ẹ mo mọ̀, ẹ àwọn pé àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ kí ni ibo la bá dé. Ibo la Torí ẹ̀ ní tó kúrò bílẹ̀ ń pè yẹn.
Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi. Àbúrò mi tó kúrò mi
Sórí ètò lẹ́wọ̀n. Sórí ètò lẹ́wọ̀n.
Àbúrò mi méjì ló wà níbí, ilé àti ilé tán bí tẹ̀lé ilé tó kù mi ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello.
Bẹ́ẹ̀ni.
Hello.
Sórí ètò lẹ́wà, inspector.
Mummy ẹ̀ ń kọ́.
Sórí ètò lẹ́wà, inspector. Sórí ètò lẹ́wà, sórí ètò wa lẹ́wà.
Ibo náà wà?
À ń ṣe live lọ́wọ́. Sórí ètò lẹ́wà.
Lọ bá ń fún wọn, wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ ni pé sọ pé pásítọ̀ ẹ̀ kan fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ màá fún wọn ní nọ́mbà, màá fún wọn ní nọ́mbà, wọn á pè wọ́n. Ok, ó lóun lọ bá wọn chat.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run, ìwọ ló ní gbogbo ipá àti agbára o.
Nọ́mbà àbúrò mi.
Ok, ń dá yín bíbẹ̀.
Ẹ̀rọ wọn ní wọn lọ bá charge.
Ok, wọ́n ní wọ́n lọ bá wọn charge.
Bẹ́ẹ̀ pé ń bí náà lẹ́ẹ̀kan kò sí iná lórí fóònù.
Bẹ́ẹ̀ tí ìbá ṣe tó ń ṣẹlẹ̀ yìí, kò sí tá à ń tá à ń Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n
Mi ò kò lè tó gbogbo wọn. Ìgbà tí mo ń bọ̀, ìgbà tí mo ń bọ̀ ládọ́sà, kò sí anybody tí mo mú dání, kò sí anybody tí mo pè. I don't invite
Hello.
Mi fọ̀rọ̀ mi kọ́ anybody lọ́rùn.
Ẹ kalẹ́ sà. Yes sir.
Ẹ wo iṣẹ́ rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ ní láti wà very careful. Ẹ pé máa ego fẹ́ disclose a lot of things fún yín. Ẹ ń bèrè pé ìyàwó wọn dà, kò ní kan tó wà bẹ́ẹ̀ pé ẹ máa ti ìyàwó mi ò sí mọ́. Help na need help ni now. Ẹ ní láti ẹni tó fẹ́ help yín yìí, àbọ̀yàn tó fẹ́ help yín, ó yẹ kẹ́ open up fún wọn. Ní àtàrà tẹ́tí wà ń bẹ̀ yẹn, one of his family, ọmọ tó bí àgbógun, kò sẹ́ni tó máa sọ pé òní kan tó ń ṣe lórí social media yẹn látàárọ̀ tẹ́bí ṣe wàhálà kọ́mọ kọ́ máa ṣàyẹ̀wò wá síbi tẹ́wà kó ti pè yín. Ẹni kọ́ lẹ́ ní láti pè wọ́n, ọmọ ọgọ́ ti ní láti pè yín. Àyípa ẹ ló sà, ẹ ṣègùn ọ̀sà mú kọ̀wé lórí Facebook bá ẹjọ́ ìbólẹ̀ wà sà nínú gbogbo ọmọ tó bí kí kọ̀ọ̀kan má lè dìde wípé kò wá bá wọn. Even àǹtí ẹ̀ tó wà níbẹ̀ látàárọ̀ náà yẹn náà ti lọlé. Definitely something is pushing, so ẹ má lọ ṣe oore kan tó máa lọ ní problem tó bá yá. Before you do anything, carry any of his family kó wà pẹ̀lú yín tó máa máa tẹ̀lé yín káàkiri, tó máa lọ di pé ó máa lọ di wàhálà pé kí ló kọ títí bọ́ bàbá ẹ̀ ní sìkò ó pùnà pé wọn àti ìyàwó òun ò sí mọ́. Ẹ̀wọ̀n ọmọ tó tún pè ó ní ẹ bá sọ pé wọn àti ọ̀ ẹ̀ lè má bè lọ́wọ́ èèyàn pé à kí ló ń ṣẹlẹ̀, ẹ̀ kí lè fẹ́ gba nọ́mbà mi fún. Definitely the family is not in a good relationship.
Bàbá, ẹ̀ ṣe open up kí ló ń ṣẹlẹ̀.
Tó ẹ láti pa àbúrò ẹ̀ yẹn.
Àwọn èèyàn tó ń rìn
Mo sọ ní àkọ́kọ́ tọkọ bí mi o, mo ní àjọsí mọ́, mo ló wà níbàdàn.
Bóyá kẹ wá balẹ̀ kọ́lé àbí chairman kẹ bá sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀.
Bóyá ti gbàgbé.
Ẹ̀fẹ́ mi lẹ sọ fún mi.
Mo ní àjọsí èrò wọn, àwọn tí ìbéèrè life ló.
Ó yá, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ bàbá, àwọn èèyàn tó ń wò yín, ẹ ṣe rí àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, àwọn èèyàn ti mú yín bí ẹbí wọn.
Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni pé ìyàwó mi yẹn, a ti fira wa lẹ̀, but ìyá àwọn ọmọ mi ni. Mi ò níyàwó láti ìgbà tí mo ti fi lẹ̀, òun náà ò dẹ̀ lọ́kọ. So tí anything bá ṣẹlẹ̀ sí mi, mo máa ń pè é, ó dẹ̀ máa ń wá, ó máa ń dá mi lóhùn tí n bá pè é. So mo sì regard ẹ̀ àti ìyá àwọn ọmọ mi. So ti yé yín sìn. So mi ò kì í ṣe gbogbo èèyàn tó bá bí mi máa sọ pé àfẹ́ra mọ́, àfẹ́ra mọ́ to everybody. Mi ò, I don't like disclosing my private life.
Ó yé mi, bàbá, ó yé mi, bàbá, ó yé mi, bàbá.
Mi like ẹ̀ kí nǹkan ṣẹlẹ̀ àárín mi pẹ̀lú yín sìn, kí nǹkan ṣẹlẹ̀ kájà kí n pẹ̀lú yín jà, mí ní sọ.
Bẹ́ẹ̀ni, because in personal.
Because yes, ìjà yẹn lè parí anytime.
Bẹ́ẹ̀ni.
But gbogbo àwọn tí bá ti rojọ́ fún pé ta ni àmọ́ ń ṣọ̀rẹ́ máa ṣe kíní kan mọ́, tẹ́ǹtì bá ṣẹlẹ̀ ń jọ wájú wá ní àṣẹ bẹ́ẹ̀ sùn bó sọ pé ẹ kì í ṣọ̀rẹ́ mọ́. So that's why I don't disclose anything with anybody wípé à kì í ṣe ìyàwó mi, kì í ṣe gbá, kì í ṣàwó mọ́ mi ò ń, I don't say something like that. But initially, tẹ bá rántí njọ́dẹ̀ sọ, mo ní à àwọn wà ń bàdàn mi pẹ̀lú wọn ò sí mọ́. That's my first topic. Mo níbẹ̀ tí n bá rí Ìbàdàn, tí n bá pè ó máa dá mi lóhùn. Simple. Nǹkan tí mo sọ nìyẹn. So gbogbo àwọn tó ń sọ̀rọ̀, wọn ò mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀.
Ẹ bá ń wo àwọn comment. Ẹ bá ń wo àwọn comment.
Ẹ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀.
Kí làwọn èèyàn ń sọ online? Kí làwọn, ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́. Gbé síbí, lovers all over the world, ọ̀rọ̀ yìí kò le, Í sọ̀rọ̀ tó le rárá, kì í sọ̀rọ̀ tó le, ọ̀rọ̀ family, personal family issue ni. So ó kàn jẹ́ pé bí ó ṣe rẹ bàbá tó di pé fẹ́ gbé wọn kúrò níbì kan síbì kan, because oníkálukú náà ló ní tó ń là kọjá ní family ẹ̀. Everybody ló ní one or two problem.
Ìgbà tí mo even ìgbà tí mo ń bọ̀ láti Èkó, tí mo fẹ́ kúrò lẹ́kọ̀ọ́, tí mo fẹ́ wá sádó Èkìtì, I didn't tell me sọ fún anybody. Mo ń bọ̀ ni mo dẹ̀ dé sí Adó on my own. Mo dé sádó tán gan kí tó máa sọ fún àwọn ọmọ mi pé mo ti wà ládó. Èmi ò ń ṣe aláriwo, mi iṣẹ́ tó yẹ pé ó fẹ́ ṣe nǹkan kan tí gbogbo ìlú máa gbọ́. I don't like it. Mo lè ṣiṣẹ́ iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ, mi wojú ọmọ kí n tó jẹun, mi lè gbàdúrà kí n wojú ọmọ kí n tó jẹun. So kò sẹ́ni tọ́mọ ò lè ṣe fún o. Tán bá ṣe fún mi o, màá gbà. Kò sẹ́ni tọ́mọ ò lè ṣe fún, but mi ò sínú ẹni tó máa ń sáré disclose bí ọ̀rọ̀ ṣe rí. Ìgbà tí mo ń bọ̀ lẹ́yìn Adó ní 2015, mo ti wá, mo ti gbalé, mo ti settle down kí n tó máa sọ fún anybody, and that's my life. Mi mọ bó ṣe rí lójú ẹlòmíì o, bí life mi ṣe rí nìyẹn. So if I want to go to Ibadan again, I can go on my own, because Ìbàdàn ni mo gbé dàgbà. Ìbàdàn ni mo gbà, mo dàgbà ni mo lọ Èkó. Ìgbà tí mo dẹ̀ máa kó lẹ́kọ̀ọ́ náà, I didn't tell anybody, so kò sí anybody tí mo bá sọ̀rọ̀ tó ti yé yín sìn.
Okay, now the now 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 a fẹ́ kí bàbá sọ̀rọ̀ jù torí health wọn. The issue now is a fẹ́ kí bàbá lọ sí hospital, a fẹ́ kí bàbá lọ sí hospital. The issue tó wà nílẹ̀ nìyẹn sìn. Ṣé towó àwọn èèyàn ti dá owó, 5 million plus ló wà nílẹ̀, 5 million plus. So ní a fẹ́ kí bàbá kan kí ara wọn ó ṣe, kí health wọn ṣe kán gbádùn ìwọ̀nba ayé wọn. Wọ́n ní àwọn wọ́n ní wọ́n sọ sí wọ́n ní is 60 plus.
Wọ́n ní Sodiq bẹ́ẹ̀ Ìbàdàn, Kẹ́mi àti Sodiq.
Ta ni ẹ?
Ìkan náà ọ̀rẹ́ wọn.
So mo ń bọ̀ gbé kọ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́. So the issue now is a fẹ́ kí bàbá gbádùn, a fẹ́ kí wọ́n lọ sí hospital, kí wọ́n treat wọn, kán ṣe kán gbà tọ́jú. N táwọn èèyàn wa online tẹ̀dẹ̀ mọ̀ pé mo máa ń fẹ́ gba ìmọ̀ràn lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run ń lò fún wa ní tí gbogbo à ń sọ ni pé à ta ló gbọ́dọ̀ jẹ́ witness pé bàbá ń lọ sí Ìbàdàn? N tí everybody ń sọ nìyẹn báyìí pé ta ló máa jẹ́ witness pé bàbá ń lọ sí Ìbàdàn? Who will be the witness? Ta ló máa mọ̀ ń pa ẹ̀? So we are still right by that question, because èèyàn kan lè dédé gbé bàbá. Kò possible ká kàn dédé gbé bàbá kúrò l'Adó Èkìtì nsìn, ká máa gbé wọn lọ sí Ìbàdàn without anyone's conscience àbí conscious did not jẹ́ ni. So nǹkan kan tí everybody ń sọ ní alẹ́ yìí náà nìyẹn, and we are very, very right. Everybody one on point. It's not a matter of pé bẹ́ẹ̀ wọ́n disclose the family issue wọn, no. Ọ̀rọ̀ ló kàn ọ̀rọ̀ tọ́rọ̀ fi kàn ọ̀rọ̀, ọ̀rọ̀ ló kàn ọ̀rọ̀ tí ọ̀rọ̀ fi ń jẹ jáde bẹ̀tẹ̀já paná apá yẹn. The issue now is Àgbàlá Gabriel Foundation, ẹ̀yin pẹ̀lú supporters wa, everybody ready pé kí bàbá wà alright. Ṣówó tó ti wọ 5 million plus ní ká sọ ni, àbí táwọn èèyàn tán dúró pé bàbá yìí ò ní kú? Everybody dúró pé this man, you will not die, o kò sí kú lójú ẹ. Àwọn tó wà online, lọ́ọ̀yà wà ń bẹ̀, doctor wà ń bẹ̀, pastor wà ń bẹ̀, alájà, afa ọ̀sẹ̀, everybody ló kún online. Àwọn èèyàn dẹ̀ ready pé bàbá yìí ẹ̀ ní kú. But the issue on ground is àlẹ́ jí láàárọ̀ lansing kákan dédé gbé bàbá gbìs pé bàbá Ìbàdàn yá without anyone conscious Ṣe conscience ni?
Conscience. Ṣé ń gbọ́ mi?
Ó dà bọ̀dà conscience. Yes, bàbá gbé sójú bàbá.
Tó bá di àárọ̀, màá pe àbúrò mi. Ẹ̀ tán bí tẹ̀lé mi nìyẹn. Ọmọ ìyá mi ni. Òun náà bí tẹ̀lé mi. So nǹkan tó bá sọ is final. Ó fẹ́, ó rò pé à ń lọ lé ní gan, ó fẹ́ tẹ̀lé mi ni. So ti yẹ yín sìn, ó fẹ́ tẹ̀lé mi láàbúrò mi tán bí tẹ̀lé mi. Tẹ́ni yẹn bá ti wà ń bẹ̀, I'm okay.
Ní àbúrò yín yẹn?
Bẹ́ẹ̀ ni, I'm okay. Ọmọ ìyá mi nìyẹn, ẹni tó tẹ̀lé mi nìyẹn. Ẹni tèmi tẹ̀lé kò sí bí ó wà l'Abẹ́òkúta. So ọ̀pọ̀lọpọ̀ wa ò sí ńlé. So ti yé yín sìn ẹ alàgbà.
Yes, sir.
So ẹ̀hẹ́n.
Ọ̀pọ̀lọpọ̀.
Ẹ̀ nínú àánú àwọn tó ń jọmọ ìyá mi, kò ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló ń gbé Adó.
Tẹ wá lẹ́nìkan máa tẹ̀lé yín lọ́la báyìí?
Àbúrò mi yẹn ó fẹ́ tẹ̀lé mi. Èmi mo ní kó jẹ́ tó, mo ní tó bá di Monday.
Ṣé wọ́n máa dúró tì yín throughout? Ọkọ tí wọ́n ń kọ́, ṣé wọ́n ní bínú?
A máa lọ, a máa bọ̀ ni o.
Ṣé àbúrò yẹn ready láti dúró, like wọ́n láti stand bọ́n tiẹ̀ ń lọ, bọ́n tiẹ̀ ń bọ̀?
Ẹ ó stand. Àní ó ń bi mí lẹ́ẹ̀kan sẹ́ẹ̀ wípé ṣé kó máa bọ̀ lọ́la. Mo lọ́la Sunday, mo tó bá di Monday pé kó máa bọ̀.
So ti yé yín?
Ok.
Ẹ̀hẹ̀n. So mi ẹ̀sà kò mi ò ní issue, mi ní anything, mi ò, there is no problem. Oníkàkú lè máa sọ suggestion, mi ní kí anybody máa give suggestion o, but me, mo mọ̀ pé kò sí wàhálà. So ti yé yín?
Ok.
Ẹ̀hẹ̀n.
Ẹ thank you, sir.
Nìbàdàn, ọ̀rẹ́ yapa, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀rẹ́ ò dàbí family, bàbá.
Ẹ wọn dàbí family, bẹ́ẹ̀ family náà ni wọ́n, torí àjọ dàgbà ni. Kò síbi tí màá wà tí mi ní pé wọ́n tàn ní yọjú.
Ok, now ní tí mo wò ní opinion mi rèé, bàbá, torí àbúrò yìí yẹn, wọn lè ráyè lọ́la.
Ẹ ó bí mi, èmi ni mo ní kó jẹ́ kó di Monday.
Ẹ jẹ́ ẹ tẹ̀mí àwa sọ́nsìn ni pé bóyá ká jẹ́ kó di Monday yẹn, ṣe é pé normally náà, tẹ bá dé Ìbàdàn lọ́la, àwa náà ò lè ráyè gbé lọ hospital. Ọ̀la ní Sunday.
Ẹ bẹ̀ tí Màá gbàdúrà.
Church ní délẹ̀. Ẹ gbàdúrà. Èmi ò pé kí àǹtí yẹn ṣe tán ní Monday kẹjọ máa bọ̀.
Ẹ má worry sẹ́, Ẹ má worry, màá pè é, á wá bá mi, màá fún rí àdírẹ́sì.
Bàbá, ok, ṣé wa ṣé ẹ pè lọ́la ń gba ìkẹ́ kájọ máa lọ? Mi ìfẹ́ kó sẹ̀yìn nìkan pẹ̀lú wa, bàbá. N táwọn èèyàn wá dẹ̀ ń sọ nìyẹn, bàbá.
Tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ń pè é láàárọ̀.
Láàárọ̀.
Màá pè kó máa bọ̀, kó múra.
Kó múra.
Ẹ ó possible kó padà o ní Monday o, torí kò kàn lè fi lélẹ̀ gbunduku pẹ̀lú àwọn ọmọ ẹ̀ àtọkọ. Tó ti kó kàn ní òun lọ sí Ìbàdàn Mi rò pé ṣàṣàyàn ló lè gbarú ẹ̀.
Òun lọ sí Ìbàdàn lọ dúró.
Tó ti yé yín? Òun mo ṣe ní kó gè set ilé dáadáa, kó set ilé kó tó di pé a máa bọ̀ ní Monday yẹn. Bọ̀gbà tẹ́ ti wá ń sọ ń sìn, mo máa pè é pé kó jẹ́ ká jọ lọ lọ́la.
Ok sir.
Tó bá dẹ̀ di Monday, kó máa padà bọ̀.
Ok sir, ok sir. Bàbá, ẹ pẹ̀lẹ́, bàbá.
Yes, sir.
Lórúkọ Jésù, Jésù àmúyín lára dá.
Àmín, àmín, àmín.
Ah, oníkálukú pẹ̀lú tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ já máa dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn ń là kọjá nu ayé mọ̀ lágbára. Ọ̀rọ̀ ló kọ̀rọ̀ lálẹ́ yìí tí ọ̀rọ̀ fi kọ̀rọ̀. Kì í ṣe pé láti jókòó láti máa tọpinpin tí ó yẹ kí èèyàn tọpinpin, no, but bí nǹkan yẹn ṣe ń lọ, ṣówó ni àwọn yẹn ti dáwó fún bàbá. Ògo ni fọlọ́n lókè ọ̀run, and people are still willing to do more. Àwọn yẹn sì ń pè lálẹ́ pé, "Daddy, bó ni àwọn sì fẹ́ support gbà wo?" People are willing, people are ready, but lábẹ́ gbogbo nǹkan náà, nǹkan máa ń ní bó ṣe yẹ kó rí. Ẹ̀yin èèyàn wa, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín nípa orí ọ̀fẹ́ Jésù Olúwa, ẹni tí ó kú tó sì jíǹde, tí ó dẹ̀ pèsè àyè sílẹ̀ fún èmi àti yín pé a ó jọ jọba pọ̀ ní ìjọba bàbá òun. Mo fẹ́ kí yín pé ẹ ṣé o. Thank you for your support, for your huge support lẹ́nu ọ̀sán sí alẹ́ yìí, 5 million plus. We want to appreciate you. Thank you so much. We love you. I personally, I love you. Ọlọ́run dẹ̀ tún máa ran èmi náà lọ́wọ́ láti má lè já yín kulẹ̀, kọ́lọ́run ẹ̀mí mi lọ́wọ́, kó ran ara mi lọ́wọ́, kó ran ọkàn mi lọ́wọ́, kó di èmi náà mú títí dé òpin, because well, ògo ni fún Kristi lókè ọ̀run. Ah, ohun tí a máa ṣe náà ni pé ẹ jẹ́ kán pé àbúrò wọn yẹn. Ṣe rí condition tá a bá bàbá nù lé, èèyàn gbọ́dọ̀ fún bàbá lẹ́ẹ̀ báwọn o. Ẹ jẹ́ ká sọ reality. Condition tá a bá bàbá yìí, tá a bá wọn ní ọ̀sán táwa dé, inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ yín lè rí ẹ lọ́wọ́ first video nígbà tá a rí wọn, àwọn nìkan náà láì sórí bed. Oh, Bíbélì pé kí ìfẹ́ ara kó wà títí, èèyàn ò gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. And at the same time náà, àwa náà ò gbọ́dọ̀ ṣe jù, a gbọ́dọ̀ ṣe ju ara lọ pé torí pé a fẹ́ ràn yàn lọ́wọ́. No, a gbọ́dọ̀ tẹ̀lé bó ṣe yẹ ká tẹ̀lé. Then ẹ̀yin yẹn wa tẹ̀yìn advice wa náà, we always seek, we you know we always heed to your advice, and that is why we came live this evening. We came live this evening. Ẹ má jẹ́ ṣe ìbú sọ láṣẹ wá orí afẹ́fẹ́ ní alẹ́ yìí. So òun la fi wá sórí afẹ́fẹ́ náà. Wọ́n máa pe àbúrò wọn yẹn, òun ló máa tẹ̀lé wọn, òun la máa fún níwèé foundation. Wọn á sàn pé òun lòun fọwọ́ sí kí bàbá lọ. Èmi mọ̀ pé bàbá eléyìí ò lè kú, wọ́n máa wà láàyè, wọ́n á ire pọ̀ fún wọn nú ayé. Ṣé ẹ̀kan mọ àwọn nǹkan kan ò lè má ṣẹlẹ̀ kí nǹkan kan lè ṣẹlẹ̀ ni. À á la nǹkan kan kọjá kí nǹkan kan míì tó ṣẹlẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá ò tí ì kú báyìí. Àgbé Ọlọ́run ga pé bàbá wọn dẹ̀ ní kú, wọn ó yè nípa orí ọ̀fẹ́ Jésù. So we want to appreciate each and every one. Ẹ ṣé gan, ẹ má dáwọ́ support yín dúró ní tẹ́ ń ṣe. Tọ́mọdé hospital, wọn á ní kán dáwó kan lẹ̀, kán ṣe gbá, kán ṣàwo. Àdúrà náà dẹ̀ ti bẹ̀rẹ̀. Tá a bá ti ń dé Ìbàdàn báyìí láti máa kó àwọn àfàdúrà jagunjọ. Ẹ̀yin bàbá wa tí mọ̀mọ́ wa tẹ́lẹ̀, máa fàdúrà náà bàbá yìí lọ́wọ́. Ẹ pray fún wọn, ẹ pray fún family wọn. Ẹ inú mi dùn pé à ń advice bẹ́ẹ̀. Lábẹ́ advice yẹn náà, ẹ má jẹ́ ká fi àdúrà sílẹ̀, ẹ jẹ́ ká máa pray fún wọn. Ẹ kò sẹ́ni tó gun ò lè dìde sí o, kò sí ẹni tó gun ò lè dìde sí o. Kálukú dẹ̀ ń la nǹkan kan.
Tàbí ìkejì kọjá, ẹ jẹ́ á pray fún wọn, ẹ jẹ́ á pray fún ìyàwó wọn àti àwọn ọmọ wọn, ẹ jẹ́ á pray fún wọn, ẹ jẹ́ á gbàdúrà fún wọn lórúkọ Jésù. Àdúrà wa dẹ̀ máa gbà. So once again, I want to appreciate you. Thank you. Call ṣì ń wọlé. Nọ́mbà tẹ́ máa pè sí ní 07054900751, 07054900751. Ẹ̀yin tí ẹ̀ ń bọ̀ wá sí church wa lọ́la, ọ̀la Sunday, ẹ̀yin tẹ́ ń bọ̀, ẹ fẹ́ wá rí mi, ẹ̀ ń bọ̀ Sunday service, abẹ́ ń bọ̀ nítorí ọ̀rọ̀ yìí, ẹ anywhere láti ibi tẹ́ ti ń bọ̀, ẹ dé Ìwó Road Ìbàdàn, ẹ dé Ìwó Road Ìbàdàn, Ìwó Road Ìbàdàn. Ẹ bá ti sọ̀kalẹ̀ ní Ìwó Road, ẹ wọ mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá Olúwo, Ẹgbẹ́dá Olúwo. Ẹ sọ pé Olúwo lẹ ti bá bọ́ọ̀lẹ̀. Tí ẹ bá ti bọ́ọ̀lẹ̀ ní Olúwo, ẹ fònà méjèèjì, ẹ rí àwọn ọlọ́kadà. Ẹ sọ pé Àgbàlá Gabriel ẹ ń lọ. Ẹ sọ pé Àgbàlá Gabriel ẹ ń lọ. Bàbá, orúkọ Jésù, orúkọ Jésù, ẹni tó pè mí kó gbàdúrà fún yín. Jésù kó súre fún yín. Bàbá, ara yín dá, ara yín kó yá. Jésù kó bẹ̀rẹ̀ iṣẹ́ láti ìsìn lọ, kó wò yín sàn, kẹ́ ẹ rí ọwọ́ yìí padà. Ọwọ́ Olúwa kó kàn yín, ipa Olúwa kó dì yín mú. Ipa Olúwa kó dì yín mú, ipa Olúwa kó dì yín mú, ipa Olúwa kó dì yín mú. Pétérù wí fún arọ yẹn pé wo bí wúrà àti fàdákà òní, ohun tá ní ni pé lórúkọ Jésù. Wọ́n dẹ̀ pé lórúkọ Jésù, ó dẹ̀ dìde. Lórúkọ Jésù, bàbá, ẹ ó dìde, ẹ ó sì rìn. Bàbá, ẹ ó dìde, ẹ ó sì rìn. Ẹ ó dìde, ẹ ó sì rìn. Ẹ ó yin Ọlọ́run. Ògo ni fún Jésù. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á continue láti máa pray fún bàbá. Ẹ jẹ́ á máa pray fún wọn. Lábẹ́ bá a ṣe ń advice, ẹ jẹ́ ká tún fi ìfẹ́ hàn. Lábẹ́ bá a ṣe ń advice, ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn. Ẹ má gbàgbé pé iṣẹ́ tí Jésù ṣe là ń tẹ̀lé nínú ìfẹ́ ọmọlàkejì. Bíbélì pé ẹ máa fi tọmọlàkejì yín ṣáájú kí ìfẹ́ ara kó wà títí. Ẹ wọ àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ ìfẹ́. Àwọn òfin àkọ́kọ́ ni pé fẹ́ ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Fẹ́ ọmọlàkejì rẹ, fẹ́ ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Fi gbogbo àyà rẹ, fi gbogbo ọkàn rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. So ìwọ tó bá lọ nífẹ̀ẹ́ Ọlọ́run tó nífẹ̀ẹ́ ọmọlàkejì, irú ìfẹ́ wo lo níyẹn? So that is why we are here. Ìfẹ́ ló gbé wa wá. Á iṣẹ́ yẹn kún ọwọ́ gan. Then ẹ jẹ́ n sọ ilé, ẹ̀yin tí ẹ̀ ń chat wa tá àti reply, mo fi Jésù bẹ̀yìn, jẹ́ n kúnlẹ̀ fáwọn èèyàn, jẹ́ n kúnlẹ̀. Mo jẹ́ n kúnlẹ̀, súnmọ́ bí, súnmọ́ bí. Mo fi Jésù bẹ̀yìn, ẹ má bínú, chat pọ̀ débi pé mo fi Kristi bẹ̀yìn, gbogbo ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́ láti àti abroad àti Nàìjíríà, message ti pọ̀ jù. Súnmọ́ bí bọ̀dá, jẹ́ báwọn èèyàn sọ̀rọ̀. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé èèyàn ò lè parí èèyàn, ìwọ̀nba lèèyàn máa ṣe. I am seizing this opportunity to rawọ́ ẹ̀bẹ̀, to plead to us, sir. Àwọn message kan wà tẹ́ pé kì í sọdún 3 sísìn mi lè reply rẹ̀, níbi tí message pọ̀ dé, níbi tí message pọ̀ dé. Mo dẹ̀ ń gbìyànjú, at least lójúmọ́ mò ń down roughly 800, 500 messages. Màá èmi màá delete ẹ̀, ó ti pọ̀ jù. Níbi tí mo down dé, tí ọwọ́ mi ń gbóná, tí ọwọ́ mi ń kákò, ó ní this is about 15,000, 15,000 plus. Ṣoṣo 15,000 plus tẹ́ ẹ bá rí, 15,000 plus tẹ́ ẹ bá rí, 15,000 plus. Ṣoṣo ṣoṣo dada. Mo tún delete ẹ̀ ní. Mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú. Message yẹn pọ̀. Daddy, ẹ gbé kọ́ wa, ṣe é rò pé a fẹ́ tọrọ owó ni? Ẹ reply chat wa. No, no, kíní yẹn ti pọ̀ jù gan, èèyàn lè parẹ́ èèyàn nowadays. Mo dẹ̀ need rest, but lábẹ́ bí mo ṣe need rest tó náà, mo tún try kí n satisfy èèyàn. Mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ má bínú. Ẹ má gbà bẹ́ẹ̀ náà ni àdúrà yín náà ló ń gbà lórí wa. Ẹ jọ̀ọ́, gbogbo èèyàn ló fẹ́ bá mi sọ̀rọ̀, everybody fẹ́ chat mi kí n reply mi, kò dẹ̀ possible kí n dá gbogbo èèyàn lóhùn. So time tẹ bá ti rí pé mo wà online, you can just call in. Tẹ bá rí pé mo wà online, pé ẹni wà online, ẹ kà sáyé lè. Tẹ bá dẹ̀ ti call in, ẹ má mọ̀ lò ju 1 minute lọ. Ẹlòmíràn, "Daddy, ṣé mo lè bá yín sọ̀rọ̀?" 10 minutes, 7 minutes, kò sáàyè irú báwọn. Bẹ́ẹ̀ ṣe ń pè lèèyàn bíi 100 ń pè wọlé. Ẹ má jẹ́ ọ̀rọ̀ yín máa ju 1 minute lọ, ó pọ̀ ju 2 minutes. Ẹ kàn sáré gé pípé pé àbí kẹ́ send voice note. Voice note náà, ẹ má send voice note 15 minutes, voice note 10 minutes, mi ì lè gbọ́. Bí mo ṣe ń gbọ́ lọ́wọ́ ni kọ́ ń wọlé. Ẹ wò bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ wò kọ́ ló ń wọlé yìí. Mo fọlọ́run bẹ̀ yẹn, má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I love you. Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ yóò dára fún yín o. Ìbàdàn, we are coming tomorrow. Bàbá máa pe àbúrò wọn, ọ̀rọ̀ tán bá sọ máa upload ẹ̀. Tí wọ́n bá fọwọ́ sí tán, bá dẹ̀ sign tán, sign pé fine, àwọn làwọn ń tẹ̀lé bàbá bọ̀ nìbàdàn.
Ògo ní fọlọ́n lókè ọ̀run. We love you, our supporters. Account number tẹ́fì máa support ṣì wà ń bẹ̀ yẹn, 0199131544. Ẹ jẹ́ n sọ ilé ìka tó parí. Kí ló ṣẹlẹ̀ ńgbà tán? Kí ló ṣẹlẹ̀ sí Sienna yín? Ẹ Ó takú sójú ọ̀nà.
Ó bàjẹ́.
Ẹ̀ẹ̀mejì ló takú. Mo fọlọ́n bẹ̀ yín, supporters wa, a ti nílò èwo náà pé bọ́ọ̀sì náà, a ti nílò ọmọ bọ́ọ̀sì o. Ẹ dákun o, ẹ̀yin supporters, a ti nílò, Àgbàlá Gabriel Foundation ti nílò ọmọ bọ́ọ̀sì na, a ti nílò ẹ̀. Mo ti fọ́n sókè báyìí, wọ́n ní sọ̀rọ̀ sókè, speak out. Mo ti speak out báyìí. N tí mo lè sọ pé foundation wa need for now ò ní ọmọ bọ́ọ̀sì. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Èlò náà ta tuntun ẹ̀ náà ẹ̀ tó kún bọ̀ rẹ̀, èlò náà ń tà náà? Ó tèlò náà, ó tèlò, ó tèlò ẹ̀ so 12 million ẹ̀.
To 15 million.
Ọlọ́run ó ṣe, kò sí tọ́lọ́run ò lè ṣe. We need ọmọ bus. Ó ní wọ́n bá wa post báyìí, we need ọmọ bus. Mo mọ̀ pé Ọlọ́run ó ṣe inú July díẹ̀ ni. Ṣé ẹ gbàgbọ́? Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe nínú July. Ọlọ́run ó ṣe ọmọ bus fún Àgbàlá Gabriel Foundation. Ẹ̀yin èèyàn mi, ẹ sowọ́pọ̀, ẹ má jẹ́ mọ̀, ẹ kàn gbé ránṣẹ́ sí wa, ẹ má sọ fún mi, ẹ kàn fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin kan ní, ẹ má jẹ́ ní máa dárúkọ àwọn ìlú yẹn. Ẹ̀yin kan láwọn ìlú yẹn, ẹ kàn fọwọ́sowọ́pọ̀, ẹ kàn rà á, ẹ kàn fi ṣe surprise. Ọlọ́run bá ràn yín lọ́wọ́. Inú wa máa dùn o, inú wa máa, because as now a ní 22 crew báyìí, 22 crews rather. So irú nǹkan tá a nílò nìyẹn, irú nǹkan tá a nílò nìyẹn. In fact, ó lágbára. Ọlọ́run ní òjò jálẹ̀ ẹ̀ bóyá takú sẹ́gbẹ̀ẹ́ gbó. Ọlọ́run ló yọ wá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, yóò dára fún wa. This is my request, kì í ṣe request, this is my plead. Eléyìí ni ẹ̀bẹ̀ mi pé foundation wa nílò ọmọ bus. Ẹ sọ̀rọ̀ sókè.
Ọmọ bus.
Kí la nílò?
Ọmọ bus.
We need ọmọ bus. God bless you, we love you. God bless you.
Mwah.